Àwambọ̀ ọba dẹ́dà wá fi nǹkan pòwe fún wa. Kí ni nǹkan náà? Kí sì ló fà á? Akọ́kọ́ fẹ́ sọ àwọn èèmà tí ọba dẹ́dà tó fi pamọ́ sínú àwọn ọ̀rọ̀ yìí. Àwa ń wo ni o náà ni tayrun minat tuyur dhukira fil Qur'an. Ọ̀kanú àwọn ẹyẹ ni Ọlọ́run wá dákọ̀ inú al-Qur'an, ọ wá tó sọ in tó ṣe, in tó ṣe yẹn di sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí èmà. O náà ni Hudhud. Ànábì Sulaiman, Ọlọ́run dá lọ́lá, ọlá ìkẹjẹmú. Jàmáà, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lọ́lọ́run bá ń pẹ́ lórílẹ̀, tó lẹ́yìn lẹ̀ ń pán àwọn tọ́lọ́run bá pọ́n lélé. Lọ́dún Kìrìsìtẹ́nì, kíngì ni a mọ̀ sí.
King Solomon.
Bàbá tí gbogbo àdúgbò ti sọ lẹ́nu yìí, tí bá wọn ìyàwó ìyàwó sọ káàkiri, wọ́n sì ń pò ń prófẹ́tì. La ilaha illallah. Ọlọ́run a dúpẹ́ o.
Alhamdulillah. Alhamdulillah.
Kí ọmọ pé Solomon ní kíngì.
Ya Rabbi.
Ọwá Ọlọ́run sí ọlá 3 trillion fún yàn. Ọwá ni ẹ ná abá dáadáa mẹ́ta kan lọ́dọ̀ wọn.
Ya Rabbi.
Èyí sí èèyàn kò sì sọpọlọ fún ọ.
Ya Rabbi, ya Rabbi.
Ẹ ń bá ń sọ báwọn. Kí ẹgbẹ́ náà àlè akọ̀sẹ́ tó jẹ́ pé Tinubu náà president wa, alhamdulillah. Nígbàtàwà gẹ́gẹ́ wọ́n ṣe so bàtà wà síwájú tàdádì wà rí orí rẹ̀ kọ̀sán tí ó bà.
Àwọn èèyàn mọ̀ pé a sí ẹmọ́lé so tí sọ yóò dá o.
Gbogbo tó wọ́n ń sọ ìyàwó tó ń sọ fún ìyàwó ò lè sọ fún president, ìwọ lọ sọ ní station ọlọ́pàá tí ń kọ́fà ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní ìdíkọ́ lọ Àbújá.
Ṣérú ẹ̀ lè lówó ọkọ̀ lọ.
Ọlọ́ọ̀kẹ́ àbá.
Hudhud. Ànábì Sulaiman ń dá ọlá tọ́pọ̀. Bákan náà wọ́n ní irú yẹn sì lè jẹ́ prophet, ẹn tó ń kó yàwó jọ tọ́pọ̀, tó ṣe kìíní kan, tó ṣe nǹkan kan. Wọ́n mọ̀ nàbí, wọ́n mọ̀ tí ń pè lánàbí.
Ya Rabbi, ya Rabbi, ya Rabbi, ya Rabbi.
Wọ́n mọ̀ tí ń pè láàrin ẹni Ọlọ́run.
Alhamdulillah.
Ànábì Sulaiman ó ti súnmọ́ obìnrin 100, nínú riwaya mi 1000 ní òru ẹyọ kan. Fún ẹ̀lú lérí bẹ́. La'atufanna, lálẹ́ ìmọ́júmọ́ yìí, máa súnmọ́ obìnrin 1000, nínú riwaya mi máa súnmọ́ obìnrin 100. Talidu kullu wahidatin minhunna waladan yujahidu fi sabilillah. Àníyàn tí wọ́n sì fẹ́ fi súnmọ́ wọn ni pé ẹnì kọ̀ọ̀kan wọn yóò bí ọmọ ọkùnrin tí ó máa jagun sójú ọ̀nà Ọlọ́run. Qila lahu qul insha Allah. Ọlọ́run mẹ́lẹ̀ ìkàsí sọ pé insha Allah ni, èmi ọ̀bọ̀ Ọlọ́run ṣe iyèméjì. Ní Ọlọ́run ní èmi náà lọ fẹ́ ṣe fún. Ṣùgbọ́n bó ṣe gbé kalẹ̀ ohun ìbá mi dá sọ́rọ̀ mi, kọ́ sọ pé tọ́lọ̀ ń bá fẹ́ bẹ́. Olóhùn sọ, insha Allah. Èyí ṣe iyèméjì, ó tọ̀, ó dá mi lójú ni.
Ọlọ́run la fẹ́ ṣe.
Ó ṣe ogun tó fẹ́ ṣe. Ìkankan ò lóyún àwọn obìnrin illa wahida, jẹyọ kan lọ. Nígbà tí ó tó bímọ, fawaladat nisfa insani.
Ya Rabbi, ya Rabbi.
Àrọ̀ ló bí, ìlàjì ọmọ ló bí.
Ya Rabbi, ya Rabbi.
Ẹni ó fẹ́ ṣe dáadáa, kò fi ti sọ̀rọ̀ ọ̀dọ̀ àdẹ́dà yìí tán pátápátá. Òun wo bó ṣe rí sí ìyàtọ́kọ sóhun pé àà, òun ò ṣe ìrìnjú pẹ̀lú Ọlọ́run. Kò ní nìkan sọ pé inshallah. Ẹ wá fẹ́ ṣàìdá, Ọlọ́run ní kìí ṣe pé mo yọ́nú ṣàìdá wọn o. Tó bá jẹ́ pé fi inshallah sí ni, ìbá sì jẹ́ ó ṣeéṣe.
Ya Rabbi.
Àwọn wo ló ń tán? Ọlọ́run ní, inna balawnahum kama balawna ashabal janna idh aqsamu la yasmuna. Ọkùnrin kan ní bẹ́njọ olówó ni. Ọlọ́run kankan, ṣùgbọ́n oko ní máa dá. Ìjọba fẹ́ kórè nǹkan oko rẹ̀, yóò ti máa sọ́ọ́lẹ̀ fáwọn aláìní. Nǹkan oko mi wá jáde lọ́sẹ̀ tí ń bọ̀ o. Ẹn bá nídi ápù, ẹ̀wọ̀n lọ́gẹ́dẹ̀, oníkankan gbà o. Àwọn ọmọ rẹ̀ tí wá ń dàgbà, wọ́n wá gbọ́n mọ́ bàbá wọn lórí ibẹ̀. Àwọn ọmọ tí wá máa sọ pé, bó sì ṣe máa ṣẹlẹ̀ sọ́mọ àwọn èèyàn ńláńlá kọ̀ọ̀kan nù. Kò sí wàhálà. Wọ́n tó ti wá yá jíìpù yẹn, ẹ̀wà ya, dádì wá fẹ́ kú. Tó bá di ogún fáwa, kẹ́yìn tó wá sọ pé ẹ̀sì bá kú.
Ya Rabbi.
Ẹfẹ́ jẹ́ tán.
Ya Rabbi.
Ẹjọ́ mọ́, dádì làwọn ń fún excuse kí wọ́n cross the border báyìí.
Wọ́n pack off.
Nǹkan change ni ẹ.
Wọ́n bá ti expire báyìí.
Ní abájọ ogun bàbá wọn tó tọ́ ń bàbá wọn kú.
Ya Rabbi.
Balawnahum.
Ọlọ́run láàfàdàwó kan wa. Àwọn tí wọ́n jogún oko bàbá wọn, idh aqsamu la yasma'u musbihin, níjọ́ tí wọ́n jọ ń búra láàrin àwọn pé ẹ̀dàkùn tábà sí tún lọ náà ìdajì láàfin lọ.
Ní he nífẹ̀ẹ́ rẹ̀.
Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n débi okù fa asbat kasrim, Ọlọ́run láti rán iná bẹ̀, àrán jí ibẹ̀, a ti ti sọ́ di kòròfó.
Ya Rabbi.
Gbogbo nǹkan tí mẹ́ sọ nínú àpópó, Ọlọ́run yọ tí ẹni dìnkú mẹ́ àpópó yẹn bá.
Ya Rabbi. Ya Rabbi. Ya Rabbi.
Wala yastathnun, wọ́n ò sì sọ pé insha Allah, wọ́n ò sì fẹ́ ṣe ń tọ́dá. Kó lọ wọ́n wá wígbónà yẹn, kí ni máa nà tí ó kù mẹ́ fún wa? Ó ní wípé wọ́n fẹ́ ṣàìdá. Ọba adẹ́dà ní ká pé wọ́n tó gbà wípò lòun ó di ó ṣe é ṣe bẹ́ẹ̀, kì bá sì ṣe é ṣe fún àwọn kẹ́kọ́ wọn ní jíyà o.
Ya Rabbi.
Ọ̀rọ̀ yìí ò clear.
Ya Rabbi.
Ẹ̀dàkùn tí wọ́n bá ń wọ̀ ẹ̀ mùsùlùmí pẹ́ ẹgọ̀, àsọ̀lọ́ lẹ́ní.
Allah.
Àṣẹ tí ń wò ìpẹ́ ẹgọ̀ yẹn, àṣọ lọ́gọ̀.
Ọlọ́gọ́.
Ọmọ tí mọ̀ what? Pé ustazu lè bóyàn ní 50 million naira lápẹẹrẹ tí wọ́n ní málà ẹjẹ́ ọjẹ́ bí 10 láàrọ̀lá, insha Allah ta'ala ọba rẹ̀ ó sì rọrùn bẹ́. Èyí tí èsì mùsùlùmí wá ní ah èó ní àmúsí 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 ìtí ìbẹ̀lẹ̀ ní so bí tọ́ bá bá mi ni.
Allah akbar.
Ṣe ìmọ̀lẹ̀ mí kí ló lẹ́sẹ̀ lọ́sọ̀ ó tó jẹ́ mọ́júmọ́? Mùsùlùmí ní Ọlọ́run so mọ́ra rẹ̀.
Ya Rabbi. Ya Rabbi.
Kèfèrí ní máa pọ̀pọ̀lọ̀ ọ̀hún, ọpọlọ ọ̀hún, ọpọlọ ọ̀hún. Àkòsẹ́ ní rí bẹ̀ kí ní akọ wá ń jọ ohun pé bọ́ bá gàwé rẹ̀ bàtàrí àdúgbò bọ́ bá gàwé rẹ̀
Kókà bàtàrí àwọ̀ gẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ o.
Ta ló lágbára kí bàtà òró kòkó kà?
Allah.
Ta làwọn gbé fún?
Ìwé agbárí ọpọlọ ọpọlọ lásán.
Tí gbàgbọ́ ló bàbá wọ́n wá kàwé tó wà ríṣẹ́, ó wá bẹ̀rẹ̀ sí máa jalè.
Ọlọ́njọ́.
Torí pé promise ìsìnkú fún kọ́ ẹ̀ wọ́n promise ẹ.
Ya Rabbi.
Húdíhúdà ọlá zamana bí Sulaiman pípọ̀.
Alayhi salam.
Àrẹ́bí Sulaiman nífẹ̀ẹ́ rẹ̀ ìsì máa ránṣẹ́ lọ bá wà kò rí. Húdíhúdà ń bẹ̀rẹ̀ mú láàlọ́ tí inú fi ń bí Ànábì Sulaiman.
Alayhi salam.
Ah, Ànábì Sulaiman wá sọ̀rọ̀ akin. Mali la ara al-hudud am kana min al-ghaibin. Ṣe ń fún rẹ̀ lọ́rídé? Àbọ́nà ti wà lọ́nà àti ẹgbẹ́ ẹwọ àsọ̀sá ni ẹjá máa ṣe ní ìsìn o, a lè lórí ayé wa fẹ́ nìkan o. Bẹ́ẹ̀rẹ̀ para mi o.
Sọ́gọ́ sí ilé.
Èwo lọ ẹ́?
Ọ̀gá ńkọ́?
Wọ́n ní
Ṣé wọ́n sí ilé? Àwọn ṣe lọ wọ́n lọ, ok. Lọ́sàn kankan o. Sọ pé mo ti débí.
Law azibana adaban shadida, in fi ìyà gidi jẹ́.
Lọ́ka.
Aw la adbahanna, tàbí kí n búdánù.
Ya Rabbi.
In tó lè yọ́ bí méjèèjì. Mo lè fìyà jẹ tí ń sọ dára ní kéjì kò tó bóde mọ́.
Ya Rabbi.
Lè so mẹ́lẹ̀. Mo lè pádánù gan. Aw la ya'tiyanni bi sultanin mubin. Wọ́n in tó lè yọ́ ń bẹ̀ ní kó jẹ́ pé ibi tó lọ kò rìnrìn rẹ̀ gbé lọ.
Ya Rabbi.
Ó jẹ́ pé in tí a tó fi lékún ní ọlá ìlọ́lọ́ mú wá. Famakatha ghayra ba'id. Káwí kábọ̀. Húdíhúdàdé, húdíhúdù, òdé. In tí ọkọ̀kọ́ máa wí ní kábíyèsí. Ahattu bima lam tuhitu bi. Ẹ wo kẹ́lìmọ̀ yẹn, àhátọ̀. Bẹ́ẹ̀ sí lé ẹgún wà bí tó, etí ọba ń lé, etí ọba lóko, àwátá jẹ́ bẹ́ẹ̀ rẹ̀ o, sáàmà tún etí ọba lè sọ lóko. Ọba wà láàfin, yọ́ máa tí ìṣẹ̀lẹ̀ lé, yọ́ máa tí ìṣẹ̀lẹ̀ lóko. Èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ ìfọ́mántì ní.
Bẹ́ẹ̀ ni wọ́n ti wá fún bàbá ní tí ń ṣẹlẹ̀.
Kábíyèsí.
Àwọn ará oko kéré lọ́la wọn.
Àwọn oníṣù àti ẹgbẹ́ tó fẹ́ wí ní. Àwọn oṣù ti wá sí o. Bóò ní ká ṣe pẹ̀lú àdòǹgàrí. Mélòó mélòó ni wọ́n lọ bá mú lórí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀la ní ọjà èṣù o, wọ́n nà Jésù lọ́la, wọ́n mà sọ bá ń fọba. Èṣù kọ́ ló ṣe ogbó jẹ́ kó bọ̀ lọ́jà fẹ́ o.
Ya Rabbi, ya Rabbi.
Ọ̀bọ̀ ní ẹmú mẹ́rin mẹ́rin lórí wọn. Àdòǹgàrí náà bọ̀ bẹ́ẹ̀. Bàbá yín ló ń fẹ́ jẹ yẹn o, tá ní ọ̀tá bá rẹ̀. Àyín nǹkan ti ṣẹlẹ̀ lọ. Ayé náà ni wọ́n kàn fún lóòkọ míì ni, wọ́n kàn ń gbé democracy ni, ó fọ́kọ mí náà ni, ìyẹ̀jẹ́ iná ni.
Ọlọ́njọ́.
Kí ló kọ rẹ̀ sí láti pẹ́tipẹ́tipẹ́?
Ìyẹn jẹ́.
Wọ́n kó oṣù tó dá lórí olóko.
Ẹ sọ pẹ́sẹ̀ntì ọ̀hún tí ma báwọn èèyàn jẹun papọ̀. Ẹ ń bá ẹ fi ànàbí wè pẹ́sẹ̀ntì kan tí ó bàjẹ́ ni.
Wallahi, oríire ó burú.
Ẹ́yìn.
Alayhi salatu wassalam.
Sallallahu alaihi wasallam. Ẹ́yìn.
Sallallahu alaihi wasallam.
Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti ta lónìí, ó sì lọ forí ẹ̀yìn ẹ lọ forí sàpáta ní.
Ya Rabbi.
Kọ̀sọ́gá lójú èmi àti Ọlọ́run ní ẹ̀yin màláíkà wọn ní àyìn ẹ máa lò láńtò oríire rẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Ìlọ́fà tó fi jẹ́ pé ẹ̀ lè rógùn fi sí ààrẹ ẹlòmí o.
Ya Rabbi.
Torí bí ògùn wà gẹ́gẹ́, ibẹ̀ ni ọkọ̀ ojú mansingọ̀ rẹ̀ sí.
Ọlọ́run kẹyìn bàbá.
Àhátù bí malam tó hìtù bí. Kò sọ wípé àdìrọ́pùtù tọ̀pẹ̀lú àhátù ìhátọ̀ lédè Lárúbáwá, ó ní kí wọ́n sọ wípé ẹnìkan kọ́ wá sọ̀rọ̀ nípa inú ọgbà yìí. Ẹnìkan wá náwọ́ ọmọ abo ọwá jẹ́ ọmọ Kogi State. Ó dé Ìbàdàn lẹ́ẹ̀kan rí, wọ́n wá ra aṣọ àǹkárá nínú ọjà Agbági. Táìmù tọ́kọ̀ wá jáde sẹ́sprẹ́sì tí wọ́n lóòdù kọ̀kan, ah, green kí ló wọ́n wọ́n kọ green roofing wọ́n ni ó ní à ibi tí ń pè lálàdí ìfìnà òkè òkè. Wọ́n wá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ bí wọ́n wá náwọ́ wípé kí lẹ bí mi ń bẹ̀ tẹ́ tí ní sọ, ẹ sọ fún tọ̀hún wípé sásọ fún ìjọba pé ìntọ́ ọba ti sì kọ́ ọmọ lu ẹ̀wọ̀n gbére.
Ọlọ́njọ́.
Òun sáǹsáyà gbangba, òun ni tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ní ọba tó kọlu ẹnìkan lọ́bá di alwakil. Alwakil, kí ní ṣe nùdálù hadith? Bóò ní gúngún rẹ̀, bóò ní fífẹ́ rẹ̀, ilé mìíràn ní bẹ lórí rẹ̀, níbo lápá bí fídì wà, sí mọ́sálásí bí àbí mọ́sálásí, sí mọ́sálásí nílé àlùwàlá, só ní tọ́lẹ́ẹ̀tì, ẹgbẹ́ nílé wẹ̀kùn bẹ́, kí tún ní tẹ́ tún ṣe ń bẹ́, só kí ní kẹ́kọ̀ọ́ sásùn. Gbogbo tá fẹ́ bèèrè náà nù, eléyìí sọ pé tí wọ́n bá ti mọ̀ kó wọ́n máa lọ ẹ̀wọ̀n gbére. Ẹ̀yìn náà, alwakil wà máa pé, ana ahattu bi mari daril hadith la ukhbirannakum bi jami'i ma fihi. Gbogbo tí wọ́n ní sọ fún yín, èmi kó rẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe ń bí mi, ó ní mo ti fi ọpọlọ mi gbé síwájú mi.
Máa pẹ́ ń bẹ lórí mi.
Ẹ kọ́kọ́ wo kẹ́límẹ̀tì húdúhúdú lo àhátò yìí tí mo fẹ́ sọ fún yìí, sọ wá rí bẹ́ẹ̀ tóòtọ́ bí ma lam tuhitu bihi, yìí tó jẹ́ pé kò lè rọrùn fẹ́ yìí àwọn alálàríkà. Waji'tuka min saba'in binaba'in yaqin. Láti sábà mo ti ń bọ̀ báyìí o, pẹ̀lú ìró tí ó sì yé méjì ń bẹ. Bẹ́ẹ̀ sì ni Palestine nàbí sọ mẹ́ gbé ń jọ́nà lọ. Sábà ìyẹn Yaman ló wà. Nítorí pé Ọlọ́run fi kúwà ìlàyíyà kẹsára ẹyẹ yìí, ìmọ̀ ń sá eré 40 kilometers per hour. Ọlọ òdé dà kí lọ wá múdé. Inni wajadtu imra'atan, mọ́ ma wórí ní ìlú, mo sì rí obe tamlikuhum, tó jẹ́ pé òní pẹ́sẹ̀ntì wọn. Bí òun ẹyẹ ṣe lè mọ̀ iṣẹ́ kékeré kó ṣe. Tamlikuhum, obìnrin lórí wọn. Ó ń wo báwọn èèyàn ṣe ń wo ààfin, bí ẹ ṣe ń bóde. Ó wá wo ẹnìkan tó dáwà, bẹ́lẹ̀ ìdádé yóò gùn ní fún, bítọ̀ǹdé yóò gùn ní fún, bẹ́lẹ̀ ìdá gbé nǹkan fún yóò gbé fún báyìí, bẹ́lẹ̀ ìdá ó kàlùkù sọ àà ẹn tí ń darí wọn rí. Iṣẹ́ ló ṣe débẹ̀. Ìhátọ̀ yẹn, ìhátọ̀ tó ń sọ pé òun ṣe, ó farabalẹ̀, ó fi mọ̀ pé kò sí ìṣe nǹkan wákàtí kan wákàtí méjì, kó má jẹ́ pé ó jókòó ń bẹ̀ díẹ̀ fọ́kọ rẹ̀ ni, orí láàárọ̀, orí lọ́sàn, orí lálẹ́, orí páwọn ṣe sí ọjọ́ wípé à ń délé dẹni kankan. One.
Ìyẹn ṣokùnfà tí òjò tètè padà.
Ìyá àmọ̀
yóò yẹ yín bàbá.
Àwọn sẹ́tọ̀ lọ ṣe kìí ṣe girigiri kéèyàn wá máa lo ìhátọ̀ ọba dẹ́dà ló sì lo tó lò fún bí ó sì rí.
Subhanahu.
Wa utiyat min kulli shay. Ẹgbọ́n tó wí, nítorí pé ó ń ta òhìdù lòun, kò sí tọ́lọ̀ wọ̀n fẹ́ ẹ̀fọ́ tán, kò sọ wípé wa malakat kulla shay.
Ya Rabbi. Ya Rabbi.
Utiyat.
Ẹyẹ tó dọ́lọ́mà.
Wọ́n fún láti sẹ́mà náà ni ẹ ti pín ọlọ́yẹ fún o.
Ya Rabbi.
Ṣùgbọ́n nínú Ọlọ́run bó ṣe pọ̀ tó, wala arshun azim, ọwá ní ìtẹ́ kan yóò.
Ó bù háyà.
Ìtẹ́ ìbú àáyà yóò rí bẹ́ẹ̀. Ìgbà Ọlọ́run débi tí ẹ̀, ó fi alifu àti lámù sí tí ẹ̀.
Ọyọ alifà àti láàmù tí kò níbi tí Balikis torí pé ìtẹ́jú
ìtẹ́ lọ tí tóbi Ọlọ́run.
Ṣùgbọ́n ọ̀gá ẹgbùn mi dáadáa o, wajadtuha wa qawmaha ọwà ló wájàdà. In tí à bá ṣe wàhálà kó tó rí tó sì lè padà gbọ́yé, wùjìdánù ni wọ́n máa ń lò fún. Wajadtuha, mo rí obìnrin, wa qawmaha yasjuduna shams, àtún àti àwọn èèyàn rẹ̀, oòrùn ni ó ń bọ́ bọ́ọ̀ ló ṣe máa, nítorí pé ìbádà ní agbára. Mo dúó mọ̀ sí báyìí, tààlọ́mọ̀ tí mọ̀ sí báyìí fún, mo tún bẹ̀rẹ̀, mo wólẹ̀, kí ló fi è mà pọ̀ oòrùn ni ó dúó? Ìjọ àkọ́kọ́ ìgbọ́ ọyọ, ìgbò tó fẹ́ wọ̀ òní atún ó ń kàkú tó lọ sí nǹkan mi bó ṣe tó táì méjèèjì mú intense rí.
Ìbátù rẹ̀.
Ìhátọ̀ ìpìlẹ̀ yẹn náà ní tẹ́lẹ̀rọ̀ lọ́wọ́ min dunillah, dípò kí wọ́n máa sin lọ́wọ́. Àjẹmọ́ gbogbo ẹn tí ọba máa ń tọ́lọ nítorí ẹ̀dá ó sófo.
Ya Rabbi.
Ẹyẹ rẹ̀ o.
Ya Rabbi.
Ó ní àwọn èèyàn yìí bọ́lá ìṣe wá pọ̀rọ̀dọ̀ wọn tó, oòrùn ni ó ń bọ́ àtọba wọn àtàwọn aráàlú wọ́n wá pọ̀lọ́ntì. Ìwà ìròyìn Ọlọ́run, ìròyìn Ọlọ́run, ìròyìn Ọlọ́run, ìròyìn Ọlọ́run, àwa ń bọ̀. Gbogbo adúrú tí rúdà wá rí, kí ló dé tí ò fi bẹ́lù wọn? Torí wípé yọ́ bá lọ. One, ẹlẹ́ẹ̀kejì, ságbára rẹ̀ káwọn. Two, ẹlẹ́ẹ̀kẹta, iṣẹ́ kékeré kò náà ṣe tẹ́ẹ̀rí gbogbo in torí tí ó sí yé méjì ń bẹ́, kí lọ wá fà tó fi jẹ́ pò lọ́lọ́n lò?
Ya Rabbi.
Ẹ máa wìmọ̀ Ọlọ́run. Húdúhúdù, ẹyẹ húdúhúdù yìí wọ́n máa ń pè ní zaujun wàfíyún. Zaujun
wàfíyún,
ọkọ tí máa dẹnu kọ ìyàwó pé ó sì jẹ́ ń tààjọ sílé ayé. Tó bí ń bá wá ní kí làwọn kan tó sì fún mi, tí bá sọ ń ṣe báyìí, ń ṣe báyìí, tó bìnrin náà bá ní sọ tún lè fi eléìkún fi eléìkún, gbogbo tó bá sọ pátá kò ní sí kan tí ò ní sí. Láàrin màtọ́lọ́ ń ṣe tó fi jẹ́pò lọ́lọ́wọ́ bá lò á ní wà. Kana la yatazawwaju fi min umrihi illa marratan wahida. Húdúhúdà kò níyàwó méjì rí láyé, obìnrin kan ní máa fẹ́. Hatta ba'da wafati zawjatihi, kódà kò fẹ́ obìnrin kí wọ́n jọ lú ọ̀sẹ̀ kan kó kú padà, Húdúhúdà ọkọ akọ yẹn kò tó fẹ́yàwó mìíràn. Tí ó bá sì fẹ̀yàwó, ala ra'sihi tajun jamil, ó ní bí adé kan, irun yẹtuyẹtu ní, irun yẹn náà nítumà. Tí àwọn àgbàlagbà bá ń wo Húdúhúdà lọ́ọ̀kan, tí irun bá ga sókè, wọ́n mọ̀ pé nǹkan àbẹ̀rù ń bẹ lérí àyẹ.
Allah akbar.
Tí irun bá wọ́lẹ̀, kò sí nǹkan kan àbẹ̀rù níbẹ̀. Irun yìí o ní ọmọ wá gbéra rẹ̀ lọ bá abo, yóò wá na irun yẹn sókè nínà ti pé mo fẹ́ bọ́ sọ̀rọ̀ ọ̀fẹ́. Nǹkan mẹ́ta ni wá máa ṣe: ìmá kó lọ gbé ewé, tàbí kó gbé dúdù, kó gbé bí kòkòrò, bí àwọn bí aran, tàbí kó lọ rẹ̀ gbé hasharot náà, kòkòrò náà. Yóò wá fi mìnkọ́rù rẹ̀, mìnkọ́rù ní Àgógó ẹnu.
àgógó ẹnu.
Ẹsì wè màtọ́lọ́wọ́ bá ṣe fún húdúhúd. Kánà túlù húdúhúd, kánà túlù mìnkọ́rì lè húdíhúdí súdúsà túlì hí.
Ya Rabbi.
Tí wọ́n bá mú húdúhúdù gà, tí wọ́n bá ń wọ̀n mìnkọ́rù ẹnu ẹ̀, mìnkọ́rù ẹnu ẹ̀ ó jẹ́ 1 over 6 gúngùn gangan.
Ya Rabbi.
Ọlọ́mà máa ṣe bẹ́ẹ̀ fún kó ń jẹ́ rí ó lè máa rọrùn fún láti jẹ. Yóò wá fi ẹnu ìmú kòkòrò, ewé ló mú ni o, yóò mọ̀ wá gbé lọ sọ́dọ̀ ààbò, yóò wá ná kí ní orí rẹ̀ sókè, ìtumọ̀ pé mọ̀ ń bọ́ sọ̀rọ̀ ìfẹ́. Tọ́mọ wá nà sábò, tí àbọ́ bá yẹ fi ẹnu tí ẹ̀ náà gbà padà, mọ̀ wá fákó àkọ́kọ́ dénú ó ti gbà, yóò mọ̀ wá mú lọ lé rẹ̀. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run, ewé sábà ní oṣù àádí táwọn ẹyẹ máa ní, yóò wá mú lọ lé rẹ̀ níbi oṣù tó ti ṣe, Yóò mú ewé kíkankan, yóò fi kọ́lé. Ṣùgbọ́n kí lè tí ẹ̀ ghaliban thuqubun fi shajara, ihò ní ọlọ̀ gbẹ́ saragi. Ẹ̀yìn ẹ̀wẹ́nu tọ́gbẹ́gò saragi tán, yóò wà padà wọnú ilé, yóò bóódé, yóò wà mọ́ mú abo lọ́bẹ̀. Tí abo ń bá ti wà ń bẹ̀, tọ̀ bá jókòó bẹ̀, mọ̀ wá fọ́pọ̀ parí nù, ó ti gbà láti fẹ́nu fine. Ọwà afẹ́ tán, kí ní ọmọ wá sí? Wa kana la ya'kulu illa ma'aha wala yashrabu illa ma'aha. Tó bá fẹ́ jẹun, ohun àti ìyàwó ìwọ́jọ lọ jẹun. Tó bá fẹ́ mu, ohun àti ìyàwó ìní. Tí ìyàwó ìní ọ̀rọ̀bà wá bímọ, kèébí ju ẹyin márùn lọ sí méje, kèéjú bá ń lọ. Ẹwà ó máa wè mọ́ Ọlọ́run ọba. Wọ́n ní òórùn kan tí máa ń jáde lára wọn. Òórùn yìí, abo ní máa sí ilẹ̀ tí bá ti ń sàbá lọ. Ẹni ẹranko tó bá ti súnmọ́ bẹ̀ yọ́ ọ̀ ni, torí pé òórùn bí ẹran tó ti bàjẹ́ ilò òórùn yẹn, torí kíni? Difa'an an kíni na an fukhuriha, láti fi dáàbòbò àwọn
òròmá rẹ̀.
Òròmá rẹ̀. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run ọba táwọn èèyàn pàtì rẹ̀ tí ń lọ sóògùn.
Ya Rabbi.
Tó bá ti tú òórùn yẹn lẹ̀, kí làwọn èèyàn máa ṣe o? Ẹyẹ tó lè nǹkan mìí tó lè wá sí ẹlẹ́sẹ̀ ń bẹ̀, òórùn yẹn ní ọmọ ilé padà. Òórùn ìwádùn pin lẹ́mìí gbogbo kòkòrò tí ó dúdú máa jẹrú rẹ̀, àwọn ọmọ wa máa bọ̀ mẹ́
Ya Rabbi.
nínú nǹkan ẹyọ kan.
Nítorí Ọlọ́run.
Ọlọ́run sì ń fa nǹkan, ó ń ṣe lójú, ó tún ń ṣe lódì.
Ya Rabbi.
Oní ọmọlẹ́kìnrin sáwó.
Bí ìgbẹ́ta, bí ìgbẹ́, bí
Gbogbo ẹn tí sóògùn ọmọ gbọ́n.
Allahu Akbar.
Ọlọ́run wọ́n làwà ní inú òjé fóòrùn ọ̀bá wa o.
Ya Rabbi. Bí ìgbẹ́ta bá sí Ya Rabbi. Ẹ̀ta bí ìgbò sí ṣètàlẹ̀.
Òórùn ìṣẹ́ kí ní ọmọ ẹsẹ̀ fún gbogbo tó lè pa údúdàlá?
Ya Rabbi. Yóò lè asá.
Àwọn ohun gán táìmù yẹn àtọ́ àtọ́mà rẹ̀, kí ni òórùn yọ fà fún wọn?
Oúnjẹ.
Ọmọ jẹ́.
Ya Rabbi.
Tí ó bá ti wá di, a mọ́ sì máa lo 24 days kó tó pé wọ́n ní ẹ̀ wọ́n sẹ̀dá. Táà máa ń bá wá wà báwọn, ohun àtọkọ rẹ̀, ẹ máa wè mọ́ Ọlọ́run, wọ́n wà máa ṣe mọ̀ná wábà. Ọkọ wà tí ogbó wọ́n jẹ lọ lónìí, ìyàwó odò tán ma, ìyàwó wà tí ọmọ jẹ lọ́la, ọkọ odò tí àwọn ọmọ. Fàídà máa tàti zawjatu, tí ìyàwó dúdú bá wá kú, ìgbàkígbà tí bá ti rántí rẹ̀, gbogbo tí máa ń ṣe ní ọ̀pàtì, yóò bá lọ sórí òkè, olè orí igi, yóò máa wá kọrin láti máa rántí rẹ̀. Gbogbo ọgbà tó bá fò tó bá débi tí àti jọ dérí, yóò máa rántí bá ń ṣe jọ lùgbà, bá ń ṣe jọ lùgbà, bá ń ṣe jọ lùgbà, yóò sunkúnsukúnsukún. Èmà tí wá rí wípé ṣúhìdà marrot kana yunsitu inda samaila adhan wal Qur'an.
Ya Rabbi.
Wọ́n ò pèrún rí kúrúdọ̀ máa ké gbogbo bẹ́bà yóò dòrí kòdó báyìí tí wọ́n pèrún tán. Tí wọ́n bá sì ń play Qur'an, ẹ̀ ní rí kó mìíra bí ó sì rí.
Ya Rabbi.
Zeki Ọlọ́run fún ní ọpọlọ. Kọ́dà èmọ̀tọ̀ Ọlọ́run ṣe fún ní wípé bẹ́ẹ̀mi àti yín ṣe máa wo omi nínú ògò funfun, bẹ́ẹ̀ ló ń ṣe máa wo omi nílẹ̀ẹ́lẹ̀, nísàlẹ̀ ẹlẹ̀. Ìlọ́fà tó tẹ́pẹ́lára ọkọ̀ tí a ń pè láyé òde òní, ó ní Mohandis Suleiman.
Ya Rabbi.
Di sí wọ́n lò láti fi mọ̀ bí omi bá wà. Ó ní ọmọ sọ fún Ànábì Sulaiman pé ọya ẹjẹ́ wọn máa gbẹ̀bí. Nítorí apá kan àfá àti ẹ̀sọ̀ pé ká ìndàwó Ọlọ́run fún ní agbára ìmọ̀ gbọ́ nǹkan tó jìnà, khususan omi tàbí nǹkan tó jìnà. Omi oní ọmọ wá pé omi bẹ́m̀bí, omi bẹ́m̀bí. Lára pé wọ́n fẹ́ ṣe ìfìbátù kó nílà àkáyè àwátí nínú Al-Qur'an. Afá Zakariya Al-Qazwini tí wọ́n kọ tí àtà ń pè ní Ajaibul Makhluqat wa Gharaibul Mawjudat. Ta ló nínú wa?
عجائب المخلوقات وغرائب الموجودات.
Ata bi qissatin ma'a nabiyyillahi Sulaiman. Ó wá mú ìtàn kan wá pẹ̀lú Huduhud. Huduhud lọ bá nàbí Sulaiman jọ kan. Ó ní ìrí annabi Ọlọ́run, astadifuk. Ebi náà nára dáadáa tọ́lọ ń ṣe fún ilé mi náà wà, ẹ jẹ́ ń gbà yín lálejò. Rẹ̀ bí sọ fún pé àlebọ̀ nújẹ́ ìwọ náà níbi ó ti wúlò. Ana wahdi Ṣe bẹ́ mìíràn lọ fẹ́ kí n wá? Ó nínú máa askarikum. Bá ṣe máa dà náà ni gbogbo ipátá sí ni nǹkan ọlọ́sọ̀gbọ̀ údúúdú ó sì rò dáadáa. Èmi fẹ́ bù ọ̀ lásìrí mo fi ní kó jẹ́mi nìkan. Tó ọba ní pẹ̀lú askari mi, kòkòrò yọ́ tẹ̀lé a, ẹyẹ rẹ̀ náà wọ́n tẹ̀lé a, ejò, gbogbo nǹkan èèyàn tẹ̀lé a, àjẹ̀nà tẹ̀lé a, níbo ṣe ọ̀nà ẹjẹ́ ń sọ ẹ máa lọ sí kọríà Fúlàní, ìlú báyìí báyìí báyìí, ilẹ̀ tẹ́ pẹ̀rẹsẹ́mbẹ̀, ibẹ̀ mo fẹ́ gbàlejò ogun yín sí.
ejò
Àbíṣọ́ mẹ́ ìgbìra àti gbogbo àwọn nítorí jẹ wọ́n lọ wọ́n lọ wọ́n lọ wọ́n bá débẹ̀. Ojú dàkọ̀tà ọ̀nbọ̀ ọkà fò lọ ní fòbọ̀, lọ bá rí tata ńlá kan, lọ bá gbé, lọ bá mú tata, lọ bá fi na omi bú bú ní bá rún sínú omi. Ọ̀gá oúnjẹ ọjọ́ ìran tata máa ń jẹrú ẹ̀, nǹkan àlejò rí.
Nǹkan àlejò yìí.
Àmì ní nǹkan àlejò bó ó nítorí mọ́ mọ́ tí mò ń ṣe ma ń fàátà uláhámù náà lè màrọ́kọ̀.
Ya Rabbi.
Ẹn tí ó bá rí jẹ́nú ẹran yóò rómi ẹran mú ebó mẹ́rin rẹ̀rẹ̀rẹ̀ Ooo.
Yóò lámì ọbẹ̀. Jáàtì Sulaimana.
Anabisọ́lá wá ń bí lẹ́rẹ̀ wípé kí ni tó mí pẹ̀lú ilé àní à ẹbí bàbá ní bákan ní tààtà mọ́ ìwọ̀n bá tó lọ bá pé kí wọ́n rí jẹ́nu ẹran ara rẹ̀. Ẹ̀wọ́ pọ́ọ̀tù tí mo ti ṣe ní ẹwà dúró omi ọbẹ̀ tó ní káwọn èèyàn máa gbómi ọbẹ̀ mọ́ máa ń fa àtàwọn láhàmú náà lálẹ́ màkọ́kọ́.
Bẹ́ẹ̀ lúlú ọba dùn bẹ̀.
Amsterdam wà ń wò
Yóò rún gbogbo tapá titan rẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ní fàfi hadhihi al-hikaya qala ash-sha'ir jaa Sulaymana yawma al-ardi hudhudatun. Ardu ìjọ níjọ́ tó ṣe ìstìdọ́fà wọn. Annabi Sulaiman húdúdù wá bá jaa Sulaymana yawma al-ardi hudhudatun.
Jaa Sulaimana yawma al-ardi hudhudatun.
Ahdat lahu min jaradin kana fi fiha.
أهدت له من جراد كان في فيها. أهدت له من جراد كان في فيها.
وأنشدت بلسان الحال قائلة.
وأنشدت بلسان الحال قائلة.
إن الهدايا على مقدار هاديها. إن الهدايا على مقدار هاديها.
إن الهدايا على مقدار هاديها. إن الهدايا على مقدار هاديها.
لو كان يهدى إلى الإنسان قيمته.
يهدى لو كان يهدى إلى الإنسان قيمته.
لكان يهدى لك الدنيا وما فيها.
لكان يهدى لك الدنيا وما فيها. لكان يهدى لك الدنيا وما فيها.
Yàtọ̀ sí لكان
قيمته.
جاء سليمان يوم الأرض. يوم الأرض, ọjọ́ tí Sulaiman, ọjọ́ tí ó dúró ló ń fẹ́ gbàlejò ọ̀gá àwọn àtàwọn tọ́rẹ́jì rẹ̀ lọ́jọ́ náà lọ́rọ̀ bá bá bí Sulaiman.
عليه السلام. جراد كان في فيها. أهدت له بجراد كان في فيها.
Tààtà ló gbé ànú
الله أكبر.
tó ní ọ̀gá nǹkan àlejò rẹ̀ o. Àbísọmọ́ wọn ń wò pé nǹkan àlejò bó ọwọ́ ń pẹ́ ẹ̀sìn mi jẹ́jẹ́.
أنشدت بلسان الحال قائلة.
Lójú ẹsẹ̀ ní ń kọrin fọ́gá ní sì mú excuse rẹ̀ wá wípé
إن الهدايا على مقدار هاديها. إن الهدايا على مقدار هاديها.
Ọ̀gá wa, aṣáájú wa, tí wọ́n bá lẹ́nìkan fẹ́ bóyàn ní nǹkan, a kọ́kọ́ wò ń gangan ká tó wo tó fẹ́ mú wá. Tí n tó fẹ́ mú wá bá ti ẹgbẹnu tán, ó jì ní tàbí à ń fún pé ó fún yín.
Innal hadaya ala miqdari hadiha.
In tí ń pè lẹ́bùn, ẹn tó bá bóyàn bó ṣe mọ́ náà lẹ́bùn tó mọ̀.
Miqdari hadiha.
Nílùú ìṣerí, àwọn kan bẹ̀tẹ̀ pé tẹ́ bá bá wọn lálejò, ojú tì ní fún àwọn òfin 5,000 owó ọkọ̀.
Na'am.
10,000 lè fún yín. Àwọn kan bẹ̀ tó bá bá wọn lálejò, 50,000 owó fún olówó ọkọ̀. Àwọn kan bẹ̀ tó bá lálejò, 100,000 owó fún olówó ọkọ̀. Àwọn kan bẹ̀ 1 million naira, wọ́n fún yàn 5 million naira lówó ọkọ̀.
Transport.
A sì rẹ̀ yàn pé tí bẹ́ẹ̀ sọ pé ẹ̀rẹ̀ ní gbé ní bàbá olú ní oníbẹ̀rẹ̀ yọ́ àmàdọ́gbọ́n wọ́n máa sin lọ. Àti dé wọ́n mẹ́ padà, nígbàtí ẹ pé mo rí àga ẹ̀yìn sátàn ẹ̀jẹ̀ máa ní àbólú èmi náà mí ṣe padà.
èmi
Hello? Ìnàlẹ́ àdáyà.
Ala miqdari hadiha, innal hadaya ala miqdari hadiha.
Torí law kana yuhda.
Law kana yuhda ila al-insani qimatuhu.
Kápẹ́ èèwọ̀ ní kéèyàn fún yàn less than bọ́rọ̀ bá ṣe sóńtọ̀n. Ẹn tẹ́ ọba fẹ́ tààrọ rẹ̀ láyé, bọ́ bá ṣe rí dédé ní kẹ́ wọ́n bẹ́ẹ̀ ṣe nítọ̀ láti lè fún ní tó lè jọrú ẹ̀ náà lójú. Kápẹ́ bẹ́ẹ̀ lọ bá rí ni, àà, èmi gán mọ̀ wípé làkánà yuhda laka
dunya wa ma fiha, lakana yuhda dunya wa ma fiha.
Èmi gán mọ̀ pé gbogbo ayé àti tí ń bẹ́nu rẹ̀, ilé èèyàn lè fi ṣerú yín lálejò tẹ́lẹ̀ rò pé wẹ́ o tráìsà.
Kí mọ́ wá ní tó tó bá wọn. Ẹ pé ẹjù yìí lọ.
Ẹ wá máa wè mọ́ náà. Àwọn àsìrọ́rì ìlàhíyà pọ̀ lára rẹ̀ táwọn èèyàn ò lè mọ̀ tán. Húdúhúdù sókùdì sí ókú o. Ṣùgbọ́n kọ́ pọ̀ má ìkìrọ́dù kọ̀ bá wọn tán. Fine. Èèmọ̀ wá wá látọ̀dọ̀ sọ ibùn nubuwa. Jaa fil Musnad inda Imam Ahmad min hadith Ibn Abbas wa fi Sunan Abi Dawud wa fi Sunan Ibn Majah bi isnad hasan. Ó sọ Ọlọ́run, ó ní náà Rasulullah sallam an qatli arba'i min ad-dawabi. Ọlọ́run ní Ànábì ní àwọn kan mẹ́rin wọ́n fẹ́ ká lẹ́yìn, ẹ gbọ́dọ̀ pa wọ́n o. Annamla, àwúrèbè, àfi tó bá tayín. Àwúrèbè òun yàtọ̀. Tí ó bá tayín, ẹ gbọ́dọ̀ ta, ẹ gbọ́dọ̀ pa. Èyí tó bá sì tayín, ẹ fi ìyà tẹ́ fi jẹ, ẹ fi ma lórí òun nìkan. Ẹ gbọ́dọ̀ mú mi ma. Lima jaa fi sahih min hadithi Abi Hurairah radiyallahu anhu anna namlatan qarasat nabiyyan minal anbiya. Annabi ní ọ̀kan náà àwọn nàbí Ọlọ́run bá ń lọ́njọ́ kan. Wọ́n wá débi kan àtàwọn èèyàn rẹ̀, wọ́n wá ń sinmi lábẹ́ igi kan. Bí àwúrèbè kan sí tánù. Ah! Ànábì ní, yéé! Ìgbà tí ó sì ń tọ́ tẹ́lẹ̀ tó bá, ah! Fa idha huwa bi qaryati namla, lọ bá rí, ah! Ibi ẹ̀ǹgbẹ̀rẹ̀ ní ẹ̀ǹgbẹ̀rẹ̀ rẹ̀. Ibi ẹ̀ǹgbẹ̀rẹ̀, ah! Kò sí wàhálà. Fa amara hatab. Ẹ máa ṣẹ́gijọ́ yìí yọmí, ní bá ń ṣẹ́gijọ́, ní bá ń ṣẹ́gijọ́, ní bá ń ṣẹ́gijọ́, ní bá ń ṣẹ́gijọ́. Nígbà bí pọ̀, ọkà finá sí ni. Bí ẹ ṣe gbé ilé wọn nù, làwọn kíní bá tàpá, pa, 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 fa awha Allahu ilayhi.
Ya Rabb.
Annabi lọ bá dẹ́dà bá náà sísá nàbí wọn wípé, àà, halla namlatan wahida.
Ya Rabb.
Ọba sì mú kan nù wọn.
Ya Rabb.
Tí ọmọ tó dánwò ní, ahlakta ummatan minal umami tusabbih. Ó sì pa odidi ìlú tí ẹ ń sáfọ̀mọ̀ fẹ́mi Ọlọ́run torí ẹnìkan nù wọn.
Ya Rabb.
Ha! Ní tó ṣe ìgá pọ̀ o. Ànábì wa ń bẹ̀bẹ̀, àwọn àfáà ní ẹ̀sì sùúrù. Ọba dẹ́dà wọn èbí ni tó bá sí. Tó ọba jọ́rí Ọlọ́run, ó lè fìyàtọ̀ ọmọ díẹ̀ jí ọ láyé kọ̀rá o.
Ya Rabb.
Ó sì lè jẹ́ àwọn tó dáràn Ọlọ́run ó fi hàn lẹ́ láyé kọ̀rá o. Ìwọ wọn ó mùdí yóò sì jọ Ọlọ́run àmọ́ sí bẹ́ẹ̀.
Ya Rabb.
Wọ́n ní sábòsíkọ́, àbòsíkọ́ o, torí pé kò gbé yóò fún yàn padà. Ọba dẹ́dà máa fìyà jẹ tí ó sìn.
Ya Rabb.
In fi ń lọlá ní o, ṣùgbọ́n tó bá jẹ́ ní Ọlọ́run yóò kéré rẹ̀ padà. Tí è bá ṣe ní Ọlọ́run, ó jẹ́ ìyà màpámàpámẹ́ ètè ni.
Yóò lọ jẹ nílá rẹ̀.
Kílẹ̀ rí wa, wọ́n ní ẹwọ́n tọ́lọ sọ pé, Fàhálà namlatan wahida, ìrí annabi mi ó sì mú kan nù wọn, gbogbo ọlọ́pọ̀lọpọ̀ pé kò lè jẹ́ ìtọ́ta ni ó mú tọrọ pẹ́ sígbà tó fi àjẹ́.
Ya Rabbi, ya Rabbi. Ọ̀kan ní ọ̀fara kó, ọ̀kan ní ọ̀fara ká sí.
Ọlọ́run wá yọ̀rọ̀ láti sánmà pé ò sì mú kan, ìkan náà oríire nìbà kó máa yòókù. A jẹ́ pé tọ́lọ ń bá lu ẹni ẹ̀ láti fi fìyà jẹ nígbà míì, ó tún fi kó ire bẹ́ ń tọ́sẹ̀ àtẹntí ọ̀sẹ̀, ó ní ṣùgbọ́n kò ní ráfò.
Ya Rabbi.
Ẹjẹ́ àtẹ̀jẹ́jẹ́ wájú Ọlọ́run.
Ya Rabbi.
Ẹsẹ̀ nù yín báyìí tọ́lọ bá ń fìyà jẹ ń tẹ́ ń rò wípé ń sún mọ́nà pọ̀rí Ọlọ́run ní kọ̀ọ̀kan yí o.
Ya Rabbi.
Ó ń kálukú ní kọ́ mọ̀ dáálé.
Ya Rabbi.
Ṣe tó lókùn ọbọ̀ yọjú lé? Ẹ́ sọ ọmọ yòókù jẹ́ bá ṣe ní ọdún yìí.
Ya Rabbi. Ya Rabbi.
Bẹ́lẹ̀ ọba ti dá, yóò nìkan tó ṣe lé. Bẹ́lẹ̀ ọba ti
Ó tún jẹ bàbá ológun lówó, ó tún jẹ bàbá ológun lówó. Balance.
Ó ti dìjá.
Bàbá ní ọ̀sán balance o, iṣẹ́ mi ló tún gbé wáyé o.
Sọ ẹwọ̀lọ́wọ̀ náà, ọ̀rẹ́ rẹ̀ iní ń sọ báyìí pa wọn, ìwọ tó wá ń tẹ ogun ẹ̀ básubású ń gọ́. Ọkàn rí ò lè balẹ̀ o. Kìí ṣe pé àwátá aláà lọ́lọ́n tọ́kàn wá balẹ̀, ṣé gbogbo ń tàà ń fẹ́ láyé lání lọ́kàn wá fi balẹ̀ ní ọlọ́n tàà ní pé nídìí ọ̀rọ̀ mi kìí ṣẹ́nì kankan sánmà ní ìfọ̀kànbalẹ̀ tó rí náà nú. Ìgbò orí tó dé Ọlọ́run náà tó náà ọlọ́wàjọ́
Ya Rabbi.
Gbogbo tó fi kàn wà láyé tí ó jẹ́ lójútù ìbú, tí ó jẹ́ kó fi wọ́ wà ńlẹ̀, tí ó jẹ́ kó fi fagàgá wáyá, kódà wọ́n tó pamọ́ wa nírọ́ ni, tẹ́nìkan kò lè sọ pé òótọ́ ọbẹ̀rẹ̀ àfijọ́ abá tó pàdé ẹjọ́ gbàlẹ̀kì àmọ́ Ọlọ́run tó sọ wá ń bẹ̀.
Ya Rabbi. Allah, àmín.
Ọlọ́run sọ wá ń bẹ̀.
Àmín.
Jàmáà, ta lọ́lọ́run ò lè járáǹkì ẹ̀?
Subhana, subhana.
Ọ̀kan náà máa yá nígbàdẹ̀ kìí sí bòmí ní ṣe rúkíà fún sístà kan, àwọn kankan ọmọ lẹ́kọ̀ọ́ pẹ̀lú bó sẹ́nsẹ̀ ibi rúkíà ló ti họ. Wọ́n àwọn èèyàn gbábò ni, wọ́n wá lọ mú Àbú níbi irú wẹ́mà, ẹ̀rù ti gbàwó èèyàn pé àbálìjẹ̀nú ni, àlìjẹ̀nú náà ni àlìjẹ̀nú kọ́. Nígbà mú àfà ogun ti bò, nígbà rẹ̀ wá sí wá ní géńdé tó rí wọ́n lé 12 tí wọ́n fẹ́ tí òun lu sístà tó ń ṣe rúkúyà fún ikọ́ òun lè bò mọ́lẹ̀. Jẹmọ́ sí ẹ̀mọ̀ pá àwọn àlìjẹ̀nú sí ẹ̀wọ̀n sí ẹ̀pẹ́ mi àti yóò rí wọn ká wá sílẹ̀kọ̀ kà bá sọ ibù wa tá a fi sọ gbogbo nǹkan lẹ́kọ̀ọ́ bá ṣe máa ṣe. Ọ̀ndá ṣe rúkúyà fóbẹ́.
Ya Rabbi, kọlọ́fín.
Ọlọ́run fẹ́ kọ́ ọmọ pé tó ń ṣe ọ̀dá ìjọ rẹ̀ tó ti sáájú fọ́ lọ́rọ̀ rí òfin dàrú tán.
Allah, Allah.
Sẹ́mi ọgbàgbọ́, sẹ́mi ọgbàgbọ́.
Kò sí gbàgbọ́ o.
Ooo, ó ṣe rúkúyà fóbẹ́ àwọn àbọ̀ lórí rẹ̀. Wàláhì, ẹ̀ tí ó tì mí tí ó jẹ́ géńdégéńdé. Yá sọ́bà pẹ̀lú bó ṣe níyì náà ní bó ṣe ráyè hàn.
Kò bá sọ ẹ̀jẹ̀.
Èló jẹ́ agbóyé ẹ̀ dáhùn sáájú wa lọ́wọ́ kí lọ sọ̀rọ̀.
Kò sí gbàgbọ́.
Kí ló jẹ́ agbóyé sẹ́? Kò rí bẹ́ẹ̀ náà ní ó, ẹsẹ̀ púpọ̀ rí bẹ́ẹ̀ ní ó.
Ní ọ̀tọ̀ ọ̀tọ̀ nàárẹ̀ díẹ̀.
Tí ọ̀pọ̀ ọ̀sẹ̀ rí escape tó ṣẹ̀ṣẹ̀ wọn sẹ́làyé o, nílójú oyé wa o.
Láì pé nǹkan àwọn èèyàn ti kọ́kọ́ fẹ́ lọ pa gan-an nínà gidi pé ah kí a lè kí ewó lélẹ̀.
Àwọn òní tí wọ́n wà tí ìlú omi gbóná. Ẹbí ìyàwó yìí dáná lọ. Tí ń gba èpò tí èdíkà. Wọn ò sí ilé lẹ́yìn.
Angédé 12, angédé ọ̀dá.
Angédé ọ̀dá.
Ọyẹ fi hàn.
Ẹ̀rọ ta ni ọmọ gbọ́n ẹ̀rọ ká ọlọ́run tó sì wà jẹ́ kóńtàn ọmọ wọn mẹsẹ̀ sẹ́mi àti òníjọ fìyà jẹ́.
Ẹ̀yọ́ jẹ́ ìyà pé ọyẹ mọ̀ náà fáì. Ẹ mọ̀ náà.
Jàmá kèkè wá nínú tó lọ fi lè fàgàgé èèyàn ya. Tá a bá ń kọ́ lọ́pọ̀ fàgà wáyá ẹlòmí mọ̀ pé ọ̀nà àmà jẹ́ ń gbé bọ̀rọ̀ ṣe ní òye.
Ya Rabbi, ya Rabbi. Ọba ńlá, ọba tí ò ní kọ́sítọ́mà ń ṣe tí ẹ̀ ní. Ya Rabbi.
Tí ó bá sọ lọ gbọ́dọ̀ mùgọ̀ ní ìsìn aṣọ̀búra ẹ̀ ní ó jòná.
Allahu Akbar.
Àwọn tí a máa wá gbogbo lọ́dọ̀ ọ̀rọ̀ ọmọ ni bóòrẹ̀ sí náà nígbẹ̀ iná mọ́ pé kú ìfínlẹ̀ lò tó sì jẹ́ pé ẹni lẹ fi ń sùn.
Ẹ ti pápẹ́ tó sùn. Ẹni tí ẹ ti ń gbọgbọ́n lọ́dọ̀ ẹ̀ láti ogún ọdún.
Ọlọ́njọ́, ọlọ́njọ́.
Ya Rabbi.
Tó ń tí bá ṣe wí, àwọn kan sì tó gọ́ síbi agbára Ọlọ́run wípé àáwò àáwò di ẹni tí náà. Ọlọ́njọ́.
Allahu Akbar.
Ọlọ́run méjì àtàsí àgẹ̀rẹ́.
Àmín.
Ọlọ́run dákun. Ìwọ ló ń fi ẹ̀dá rọ̀ tó bá wù ọ́. Má fi arọ̀ tí ọ̀pọ̀ alẹ́kùn. Má fàgàgà wáyà láyé ń bí. Ní gbangba àlìkíámà náà, má fàgàgà wáyà o. Ọlọ́njọ́ Ọlọ́run dákun. Ọlọ́njọ́ Ọlọ́run dákun.
Ya Rabbi.
Ọlọ́njọ́ Ọlọ́run dákun.
Ya Rabbi.
Ọlọ́njọ́ Ọlọ́run dákun.
Ya Rabbi.
Wọ́lá pé Wọ́n èé bí ó ní tó bá sí.
Subhanahu.
Ìwọ náà ló lágbára òlọ́lọ́ láwọn. Ọ ń ṣe tó wù ọ lọ. Nígbàtọ̀ bá wù ọ́, Ànábì rẹ̀ bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó, pọ̀ bá fẹ́ palẹ́kún, èèpá màlẹ̀ká kalẹ̀ pé kílẹ̀ tún rí sí o.
Rẹ̀ ṣe báyìí o.
Ọlọ́njọ́ o.
Ya Rabb.
Ọlọ́ndakun.
Ya Rabb.
Ọlọ́njọ́ o.
Ya Rabb.
Ọlọ́ndakun.
Ya Rabb.
Ó ti ń yẹ wá, àtò ní àwà. Ọba Olúwa jẹ́ ó yẹ wá dọ̀la.
Àmín.
Ọba Olúwa jẹ́ ó yẹ Ó ti ń yẹ wá, àtò ní àwà.
wá dọ̀la.
Ọba Olúwa jẹ́ ó yẹ wá dọ̀la. Ọba Olúwa jẹ́ ó yẹ wá dọ̀la.
Sẹ́ẹ̀mà ọlọ́njú Ànábì lọ ni?
Sallallahu alaihi wasallam.
Kana yukthiru an yaqul wa huwa sajidun, Allahumma muqallibal qulub.
Ya Rabb.
Sáàmà ọba rẹ̀ jù Ànábì lọ ni? Abubakar sọ wípé tọ́kanú ẹsẹ̀ mi, law kanat ihda rijlaya fil janna wal ukhra fi kharijiha la admanu al-qabul, la admanu ad-dukhul. In bá wọn yàn sọ̀rọ̀, kápẹ́sẹ̀ mi ọ̀tún bẹ láti Janna tó sì sí wà ń ta in tí ìgbà kú mọ́ wọ́bẹ̀. Àwọn ni àà, ṣe bọ́lọ̀ lọ sọ wípé wa ma hum minha bi mukhrajin.
Ya Rabb.
Wọ́n bá ti wà ní Janna pẹ̀lẹ́ báyìí, ẹnìkan òun ní bóde mẹ́mà. Ó ní sí àǹtẹ́sẹ̀ rẹ̀ kan bẹ́ntà wá máa pẹ̀lẹ́ tó ti wọlé.
Ya Rabb. Ya Rabb.
A jẹ́ pé ibi tọ́nà ti bẹ̀rẹ̀ ẹ̀yí ti rí o, al-amir bil ma'ruf wà nahi anil munkar, ẹ ń fẹ́ paniláṣẹ dáadáa, tó fẹ́ kọ aburú fún yàn, ó ní ọ̀ràn pọ̀ lọ́rùn rẹ̀ jù, nítorí wípé ó yé òun. Ó ṣe kí ni o?
Ó yé.
Àwọn tó fẹ́ tún ṣe gbogbo wọn kọ́ ló yé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wallahi àwọn kan ò gbà pé Ọlọ́run ó jí a padà, bó tún fọlọ́n búra. Wọ́n gbà. Wọ́n gbà ó. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan wallahi yìí tí ń bẹ̀rẹ̀ wọn ni pé bá a ṣe rí láyé náà láàrí lọ́run. A ti wà bí kìrìtà ń sọ̀rọ̀, ó sì lágírí kalẹ̀, ó ní SARS. Sí àwọn òkúta ìjọba sí ẹni pé wàkọ̀rọ̀já, wàkọ̀rọ̀já, ẹmọ́ mẹ́rin wá, èmi náà lẹ́rìí. Ọ̀dà kí lẹ̀rí tí náà? Ó ní, ṣé ẹ lè tọ́kẹ̀ ẹnìkan fún mi rí, tọ́lá lárí Abíọ́lá, tọ́wá bá níkà nídìí rẹ̀. Complete lọ bà lọ́rùn bàbá Kọ́lá.
A'udhu billahi. Ẹ̀rí rẹ̀ nú.
Ó ní yóò jẹ́ ẹmọ̀ wípé ó níbi tí náà rí o, lọ́gbà tó kú díẹ̀ mẹ́fà o, complete yẹn náà rí o.
ẹni ayé
So, kí ni wọ́n wájú kó wọ̀bẹ́ wípé ẹ̀rọ wo owó lọ́nà tó bàbá wa olówó ayé lólówó ọ̀run.
Ya Rabbi.
Ó tòsí kó láyé, ó tòsí lọ́run ní.
Ya Rabbi.
Ọlọ́njọ́, ọlọ́ndakùn, àwa fẹ́ pàpàbọ̀ tó mímọ̀ là ń sọ yìí.
Ya Rabbi.
Níbi bóò láṣe paláṣẹ dáadáa, ọwá kùtà láì màkan, ẹwà máa pé fa'mal walau bil ushri kazzakati.
Fa'mal walau bil ushri kazzakati.
Takhruj bi nuril ilmi min dhulumati. Takhruj bi nuril ilmi min dhulumati.
Takhruj bi nuril ilmi min dhulumati. Takhruj bi nuril ilmi min dhulumati.
Fa'alimun bi'ilmihi lam ya'malan.
Fa'alimun bi'ilmihi lam ya'malan.
Mu'adhabun min qabli 'abidil wathan. Mu'adhabun min qabli 'abidil wathan.
Mu'adhabun min qabli 'abidil wathan. Mu'adhabun min qabli 'abidil wathan.
Wa kullu man bi ghayri ilmin ya'malu.
Wa kullu man bi ghayri ilmin ya'malu.
Lẹ́tà wo la kọ sí? A'maluhu, a'maluhu, a'maluhu mardudatun la tuqbalu. A'maluhu mardudatun la tuqbalu.
A'maluhu mardudatun la tuqbalu. A'maluhu mardudatun la tuqbalu.
Ọlọ́run adákọ̀rọ̀ sọ́dọ̀ rẹ̀ o. Wallaha arjul manna bil ikhlasi.
Wallaha arjul manna bil ikhlasi.
Likay yakuna mujibal khalasi.
Likay yakuna mujiba li khalasi.
Likay yakuna mujiba li khalasi. Likay yakuna mujiba li khalasi.
Jama'a, ọba dẹ́dà ọkọ̀ mọ́sálásí kan fún wa gẹ́gẹ́ bá ṣe fún gbogbo alánà. Bí idhnillahi ta'ala láti lè kéw ẹni a lọ báwọn ará àdúgbò yẹn, a lọ kún wọn láti fi jọ kírun ní mọ́sálásí yẹn ní zúrù sábtìtì ń bọ̀. Ó ń tọ́ nǹkan fún bàbá rẹ̀ tó ti jáde láyé, ó sì gbé kíkọ́ rẹ̀ sí abẹ́ Al-Waqf Islamic Foundation pé kí wọ́n bá wọn kọ́. Ọba dẹ́dà ti bá ní yọrí rẹ̀ ọjọ́ kùnkọ́ gbangba alájá méjì ni, ṣùgbọ́n òkè rẹ̀ wọ́n máa bá rọ̀ láńgbà tí wọ́n bá rípa tí ń lo ìsàlẹ̀ rẹ̀ lọ. Ọba dẹ́dà, ìmáàmù bẹ̀ ẹni rẹ̀ ni, àbọ̀ dásí kọ̀kọ̀, ṣùgbọ́n ẹni rẹ̀ èèyàn dáadáa ni. Ọlọ́mọdé kọ́rọ̀ rẹ̀ ọ̀dárò. Àwọn ará àdúgbò náà inú wọn dùn pé ìmọ̀lẹ̀ wo àdúgbò àwọn. Ọ̀kan nínú pásítọ̀ olọ́kọ́ mọ́sùkì níjọ́ wá fẹ́ sí ìsàyí àwọn àfáà lẹ́nu pé kẹ́ tó kó kọ́kọ́rọ́ yàn lọ́kọ̀ ìyá ó ní à ó ní ó ti lé lọ́dún 10 tó pé ní àdúgbò tó ń bá ti kọjá, tó ń bá ti rí pé ojú òun ń sú, tó ń rókùn, tó ń rí ìjáde ládùúgbò ohun èrí mosque.
Ya Rabbi, títóbi Ọlọ́run.
Wàláhì, wàláhì lẹ́dí la ilaha illa hu. Ó ní ṣùgbọ́n tó ń bá ti dádúgbò kan tí kí ní ọ̀bá ti sí ohun, Ọlọ́run nílò 2 minutes, 3 minutes tó rí mosque. Kí ni wá ń ṣiṣẹ́ lọ́pọ̀lọ́ tó rẹ̀ ah tí ọ̀bá ti sí mosque ládùúgbò kan. Wọ́n sì rí pé àdúgbò ọ̀tọ̀ máwọn èèyàn kí òun lè gbé òkùn kúrò ní
níbẹ̀, kò sì kúrò ní tí ń ṣe. Títóbi Ọlọ́run.
Ẹ̀bọ́lọ̀ náà láti tẹ́yìn.
Yahdi man yasha.
Kẹ́ẹ́sẹ̀ èyí tí wọ́n fẹ́ fi ọ́ sẹ́nu. Èyí tí ọ̀jẹ́ nìkan kọ́ lè ní láàkáyé pé but kọ̀ wáyẹ kó sí náà. Ṣe bí tó ń fi arọ ní wù, ó tún ti fi làkáyé náà sí pé èyí tó ń fi á ṣe tí ń wù, èyí tí ò tó bẹ́ẹ̀ tọ́jẹ́ tó pín àwa, àwa náà dára lẹ́bi lórí ẹ̀. Fàmṣẹ́ olùgbé wá sí kóòtù. Adájọ́ ní ẹ̀, ọ̀rẹ́ mi Fàmṣẹ́ àjọ dàgbàpọ̀ ni, kò jí mi lówó rí o. Olọ́dẹ̀ bá mi kọ́lẹ̀ ní àkọ́kọ́, olọ́yá mi lówó ẹran àkíkọ̀ nígbà tí mo bí mẹ́mẹ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ìbẹjọ. Ìbélò, ẹbá ń sàmí rẹ o, Ọlọ́run fún mi bẹjọ o, ọjọ́ o. Alwàkílò ẹ̀yìn gbogbo àwọn ojúkòrò báyìí nífẹ̀ẹ́ rẹ o, gbogbo àwọn ojúkòrò báyìí nífẹ̀ẹ́ rẹ o. Má wà pàmítì pẹ̀lú títọ́ wọn.
Ya Rabbi, àmín, ya Rabbi.
Bá ń tọ́ wọn.
Ya Rabbi.
Ìkànnì sí wọ́n sì lórúkọ tó lè bá gbogbo wọn mú.
Fi yóò lẹ́.
Ọwà sí á kà fún gan kó pé báyìí.
Ààrẹ́kọ́bọ̀lá.
Amiru.
Ení.
Ammar.
Èjì.
Umar.
Ẹ̀ta.
Amru.
Ẹ̀rin.
Mu'ammaru.
Àrún.
Amiro.
Ẹ̀fà.
Mu'ammaro.
Èje.
Ma'muro.
Ẹ̀jọ. Ààrẹ́kọ́bọ̀lá.
Wọ́n pẹ́ àmì wò pé
Ààrẹ́kọ́bọ̀lá.
Ọlọ́run sí o.
Ya Rabbi.
Ẹ̀yin ìlàrí Ọlọ́run náà lẹ́sìn sáàmì ọba rẹ̀dọ̀ ọgbọ̀.
Ya Rabbi.
Ọgbẹ̀ fàmṣẹ́ lọ kọ́tù kí lọ́sọ̀ gbọ́n lè fún ó ní ìyìn adájọ́ wá ní kí lẹ̀sùn rẹ̀ tó ṣe gẹ́gẹ́. Ó ní mo kí ẹ̀sára ẹ̀mí láti bàtà àti kí yí nìtàn gíní rẹ̀ brown ó nìkan ní wọ̀, aṣọ tó dẹ̀ ní ó tó 50. Wọ́n wá rí pé àbòsí ló ń ṣe fáwọn aṣọ yòókù yìí, àbòsí ló ń ṣe fáwọn aṣọ yòókù yìí, bọ́sọ́sọ́ kọ̀ gbọ́ má ní tí ń bá gbé wá kóòtù ẹ̀ lè mọ̀rú ìdájọ́ tẹ́ ẹ̀dà fún.
Aṣọ gan lọ bá sọ fún pé ó lọ gbé lọ kóòtù. Ṣe bá sọ lọ́sàbòsí ọ̀rẹ́ wa, aṣọ lọ bá sọ fún pé ó gbé.
Jàmáà ẹjọ́ irú
Allah akbar.
Píktọ̀ wo ni kóòtù ó gbé wá lẹ́yìn tẹni sọ̀rọ̀ tẹ̀? Inú àkọ́kọ́ bí adájọ́ pé bóò lẹ́ sí àláwọ̀ àwọn wèrè.
Tọ́mọ̀ wá bí wèrè ṣe lè dé bí.
Bó ti ẹ̀ jẹ́ pé wò lè ṣe bẹ́ẹ̀ kóòtù. Èyí tí yàn bá fi lè rí ìwé perfect wọlé, Bó kọjá wèrè jù bẹ́ẹ̀ lọ, wọ́n fi pọnlé.
wọ́n gbọ́ tẹnu ẹ̀. Wọ́n ní wíwọ́rọ̀wọ́rọ̀.
Wọ́n ní ṣe kí ni o?
Wíwọ́rọ̀wọ́rọ̀ ẹjọ́ sọ tó fẹ́ sọ tẹ́.
Don't be mad, have a lawyer. Ìtorí tó fi jẹ́ fi sọ jẹ́ ala kulli hal. Jàmáà, sọ wà ní ọpọlọ wa pé ẹ ńlá sọ márùn tó wá tẹra mọ́kan, ọ ń sàbò sí ìyòkù.
Ya Rabbi. Kò sí.
Ta ń fún aláṣọ?
Ọlọ́run.
Ta ń dáwà gangan? Tó ń bá wọ́n ṣe tó wù pé ìwọ iṣẹ́ ẹ̀nà lọ máa ṣe iná lọ lọ. Ìwọ iṣẹ́ àjẹ́ lọ máa ṣe àjẹ́ lọ lọ. Sọ tako làkáyè.
Ọ̀tá.
Tẹ́ bá ti lè máa tí kóòtù wọ̀ bá ti kú fẹ́ tí lo bàtà ẹyọ kan nínú bàtà 50 tó ní, táà máa gbọ́rọ̀ àwọn ẹjọ́ yọ ń kóòtù kí wọ́n sì máa dá wọn lẹ́wọ̀n gbére.
Ya Rabbi. Ya Rabbi. Ya Rabbi.
Tàbí kí wọ́n ní kí wọ́n ṣe bàtà yòókù fún kó máa jẹ́. Ẹ̀ kí ló wùlẹ̀ ra wọn sí?
Àbí máa wọ
Wọ́n ṣe fojú rí ìkúrí inú wọn bàjẹ́.
Báyìí ní ìsìn wọ́n máa wá wọ méjì méjì pọ̀.
Ayò. Ilé tó pàtì ọkọ́lé mẹ́wàá wá ń gbẹ́yọ kan bẹ̀. Sọ́kèwé àwọn méjì yòókù ó ní ẹ máa fi bá dín ata fún ìtókù tí ó ló ń gbèsè ayé rẹ̀. Táàbà tí ni wọ́n máa dájọ́ ní kóòtù wa tí làákáyẹ wá sí ń kọ́ pé kó rí bẹ́ẹ̀, ẹ mọ́ bọ̀lọ́n dá sí pé so náà kò ní wọ́n máa mú tí tó sálọ́wọ́ sí ẹ̀nà so náà kò ní olú ẹ lọ kéré mọ́ ń jẹ́ bá ṣe máa sọ́ngbà kékeré nù ọlọ́bó sẹ́ẹ̀ náà máa gbọ́ Yorùbá
Kí ni máa ń jẹ́? Àádọ́kùnlá.
lọ́lọ́ Ọlọ́run ṣe ajẹ́jẹ́ o.
Ya Rabbi.
Ìwọlá ní o.
Ya Rabbi.
Allahumma lakal hamdu kulluhu.
Ya Rabbi.
Wa biyadika al-khayru kulluhu.
Ya Rabbi.
Wa ilayka yurja al-amru kulluhu. Allahumma salli ala khalilik wa khatami anbiya'ik al-mab'uth rahmatan lil alamin. Allahumma ya muqallibal qulub isrif qulubana fi ta'atik.
Amin.
Wa thabbitha ala ta'atik.
Amin.
Allahumma thabbit qulubana ala ta'atik.
Amin.
Allahumma anta ala kulli shay'in qadir.
Amin.
Wa anta bikulli shay'in alim.
Ya Rabb. Ya Rabb.
Allahumma rabbana in kanat asma'una fi as-su'ada فأثبتها فيهم.
آمين.
اللهم ربنا إن كانت أسماؤنا في السعداء فأثبتها فيهم.
آمين.
اللهم ربنا إن كانت أسماؤنا في السعداء فأثبتها فيهم.
آمين.
اللهم وإن كانت أسماؤنا في الأشقياء فموحا عنهم. اللهم إن كانت أسماؤنا في الأشقياء فموحا عنهم.
يا رب. يا رب.
اللهم ربنا إن كانت أسماؤنا في الأشقياء فما عنهم.
يا رب.
فإنك على كل شيء قدير.
يا رب.
فإنك تمحو ما تشاء وتثبت.
يا رب.
وعندك أم الكتاب. فإنك تمحو ما تشاء وتثبت وعندك أم الكتاب. فإنك تمحو ما تشاء وتثبت وعندك أم الكتاب. Fánfàní àti ọgbùn Lárúbáwá káfí parí ẹ̀, ọba dẹ́dàjọ́ dákọ̀.
Ya Rabbi. Ya Rabbi.
Ìwọ ló darí ọkàn síbi ọba wù ọ́, má darí ọkàn wa síbi tá ti jìyà.
Àmín.
Ìwọ ló darí ọkàn síbi tó bá ti wù ọ́, má darí ọkàn àwọn ìyàwó wa síbi tí wọ́n ti jìyà.
Àmín.
Ìwọ ló darí ọkàn síbi tó bá wù ọ́, má darí ọkàn ọmọ wa síbi tí wọ́n ti ránà.
Àmín.
Ìwọ ló darí ọkàn síbi tó bá wù ọ́, má darí ọkàn àwọn òbí wa síbi tí wọ́n ti bàjẹ́.
Àmín.
Ìwọ ló darí ọkàn síbi tó bá wù ọ́, má darí ọkàn àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn olùkọ́ wa tí ń kọ́ wa dáadáa, má darí ẹ̀ síbi tí wọ́n ti ṣòfò.
Àmín.
Wá dákọ̀ ọba dẹ́dà, tó bá jẹ́ pé a kàn ń sọ náà ni, à ń dáàmú nítorí ipá àmọ́ kọ̀kọ̀, àṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ó kọ wá ti wà ní àwọn olóríire, ọlọ́mọ́ tó yọ́kù ń bẹ̀ padà.
Ya Rabbi.
Ọba dẹ́dà, àníkọ́ yẹ́ pé àwọn làkẹ́sà ń ṣe ń tánṣe torí ipá àmọ́ kọ̀kọ̀, tó jẹ́ pé ó kọ wá ti wà ní àwọn olóríire, ọlọ́njọ́ jàre, bá ní fílẹ̀ bẹ́ẹ̀ mọ́mù kó ń bẹ̀ ma. Ọba dẹ́dà ní kápẹ́ ó kọ wá ti wà ní àwọn olóríire, mọ́ yọ́kù ń bẹ̀ láìláì. Tó bá wá jẹ́ pé bá ṣe ń sọ iná, àwọn náà ń sọ àṣẹ nǹkan bọ̀ tó jẹ́ pé ọkọ̀ tó jórí ibú, àṣínú àwọn olórí ibú ló kọ wá wà, ká pé bẹ́ẹ̀ náà lọ bá rí, bá ní parẹ́ ń bẹ Ọlọ́run ọba. Ọlọ́run ọba tó kọ́ bá ń bẹ náà lórí burúkú bá ní parẹ́ ń bẹ. Ọlọ́run ọba ń dẹ̀rẹ̀ tó kọ́ bá ń bẹ náà bá ní parẹ́ ń bẹ. Torí ọmọ pàntọ́ bá wù ọ̀rẹ́ tí ọ̀sẹ̀ tí ó bí ọ, ó sì máa fi tó bá wù ọ̀lẹ́ tí ọ̀sẹ̀ tí ó bí ọ. Tí Umaru bá ti ń ṣe tọ̀wáfù, àdúrà tọ̀ máa ń pọ̀ ní àdúrà rẹ̀ ni. Kó tó bí Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Fa innahu ya Rabbana la mustahila ma'a du'a. Bá a ṣe ń bí ọ̀yí, àwàgbàpá ti wà ní ẹntọ́ ọ̀kẹ́ ló fi ní a máa ṣe dáǹsì. Ọlọ́njọ́, ọlọ́ndakùn, ọlọ́njọ́, ọlọ́ndakùn, ọlọ́njọ́, ọlọ́ndakùn. Allahumma rabbana innana nas'aluka bi anni ashhadu annaka anta Allah, alladhi la ilaha illa ant, al-ahad, as-samad, alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma rabbana ahsin aqibatana fil umuri kulliha wa ajirna min khizyi dunya wa min adhabil akhirah. In tó jẹ́ wà láwọ́ pọ̀lú rẹ̀ ni pé ìpaniláṣẹ dáadáa, ìkọ̀ aburú fún ni, in tá gbé lọ́nà nù, mọ́jọ̀ jẹ́sẹ̀ lásán. Sí ajẹ́jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ọmọ àlìjẹ̀ náà wá pọ̀ nú tí à ń fi ojú pé tí wọ́n bá kú nìsìn orí bú wó sí ọmọ àlìjẹ̀ náà pọ̀ nù àtàwọ̀ ọmọ mẹ́jì àwà náà tó tara wọn kọsẹ̀. Allahumma rabbana ahsin aqibatana fi umuri kulliha wa ajirna من خزي الدنيا ومن عذاب الآخرة. اللهم ربنا أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا ومن عذاب الآخرة. أدعى كان سلوي جاء من حديث أنس بن مالك رضي الله تعالى عنه النبي صلى الله عليه وسلم قال أن تبقى ما سأدعي الله ما قويو فجاءتنا زيادة لطيفة صحيحة ثابتة عند الإمام أحمد في المسند من حديث عبد بن أبي أرطاه. وهو أن النبي واسقف فمن كان هذا دعاء لا زيادة من حديث أنس أصل من حديث عبد الله بن أبي أرطاه فمن كان هذا دعاء النبي لأن tó bá jẹ́ pé ó ti di ẹran jẹ́ rẹ̀ kọ́ máa sọ pé Allahumma ahsin aqibatana fi umuri kulliha wa ajirna min khizyi dunya min adhabil akhirah. Tó bá máa tẹnu ma kó ń tọ́ fọkànbalẹ̀ mata qabla bá níbi sọ́nù mata qabla an yusibahu al-bala. Tó bá kú ọ̀lá títí ọ bàjẹ́ Ọlọ́run mú ọdọ̀ lónìí. Àdéhùn Ọlọ́run ni. Tó bá kú ọ̀lá kọ́ tàṣì àgẹ̀rẹ̀ Ọlọ́run mú ọdọ̀ lónìí. Kápọ́sù ti ń bọ̀ tó bá tún lò lọ láyé kò ní jẹ́ ní Ọlọ́run mọ́, Ọlọ́run ọpàá tó dìgbà wọn. Ànábì ọ̀wá sọ̀rọ̀ ẹ̀sọ̀ pọ̀lọpọ̀ àdúrà. A jẹ́ wípé ẹsá ọba dẹ́dà ẹsá pè ní tó lóhùn jẹ́. Ẹsẹ́ sí kí ni o?
Ẹ̀pẹ̀ ní tó lóhùn
Ó mú Ànábì náà ó kẹ sí bí àwọn nǹkan kan. Bàbá àti ìyá rẹ̀ wọ́n bí lérè bọ́lọ̀rọ̀ wọ́n sì jẹ́. Ànábì ni wọ́n wà náà. Kọsọ́ jù bá ń lọ, ó sì kẹ́bẹ̀. Àwa náà lẹ́tọ̀ọ́ kákọ̀ ọbọ̀bẹ̀. Ìní bọ́ọ̀nú jẹ́ o, ìní sí ìkankan o, sí ìkankan lè change ọgbìnà lè kìámá, sí ìkankan lè sẹ́kẹ́rẹ́ kankan, ẹsà fọlọ́lẹ̀. Ẹjẹ́ adó bí ó ti ní adó káwà gbajúmọ̀ tí a náà. Bí ọlọ́njọ́, ọlọ́ndakun, ọlọ́njọ́, ọlọ́ndakun, ọlọ́njọ́, ọlọ́ndakun, ọlọ́njọ́, ọlọ́ndakun. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. روايه wa pẹ̀lú subhana rabbika kò fẹsẹ̀ múlẹ̀ o, ṣùgbọ́n táwà bá fi parí àdúà sọ̀látù tí ó wá nù wá pé kí ọmọ sàtúfà nàbí bẹ̀rẹ̀ ńlá kó pọ̀ àtànàbì àtúnfi àwọn akẹ́kọ̀ọ́ sí kò sì ní jẹ́ gbogbo ìgbà. Barakallahu fikum wa fikum, wassalamu alaikum wa rahmatullah.
Ọlọ́run jọ̀wọ́